Sọ́ba mìíràn mọ́ o láyé àtọ̀run tó lè dàbí rẹ̀ o. Kò sọ́ba mìíràn mọ́ o tó lè dàbí rẹ̀ o. Kò sọ́ba mìíràn mọ́ o láyé àtọ̀run tó lè dàbí rẹ̀ o. Gba gbogbo ọlá, gba gbogbo ògo, gba gbogbo ìyìn, gbogbo ọpẹ́, ẹlẹ́rù nìyí, ìwọ nìkan ló ní o. Gba gbogbo ògo.
So, distinguished ladies and gentlemen, if your hands are not too busy, with a resounding round of applause, a resounding and a deserving round of applause, ladies and gentlemen, please help me welcome Funke Sotunde. Please, a round of applause, ladies and gentlemen.